Àgbáyé káyọ̀ mọ̀ dáadáa, Tọ́pẹ́ Àlàbí. Ó lóun di àbọ̀rú, òun di àbọ̀yè, òun gan ni wọ́n máa pè ní ìyá àbíyè ní agbo Kìrìsìtẹ́nì, láwùjọ Kìrìsìtẹ́nì, lọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run. Ìpèdè yẹn, ẹ̀yin lẹ́ní ni àbí àwọn tí Ifá bá àgbọ́n rẹ̀?
Ẹ ṣeun sá, Ọlọ́run á jẹ́ kó dá fún yín. Ẹ bẹ́ẹ̀ ti fún Ọlọ́run ní ọlá, Ọlọ́run àfẹ́yìn náà lọ́lá sá. Ẹ Tọ́pẹ́ Àlàbí, ó ti di ẹ̀yà nínú iṣẹ́ Olúwa yìí, ó ti di ènìyàn pàtàkì dẹ ìrìn àjò ẹ̀ láti ilẹ̀ náà, àti tó wọ́ àti tó street, ẹ̀rí gbogbo àgbáyé ni Tọ́pẹ́ jẹ́. Ṣùgbọ́n ìlò èdè sà, ìlò èdè fún ẹ̀yin tẹ́ ẹ ṣe Yorùbá proper, ẹ̀yin náà mọ̀ yìí pé àṣà ìṣe Yorùbá a lè mú kúrò nínú ẹ̀sìn tá a gbà, torí pé ẹ̀sìn tá a gbà kò fi Greek àti Hebrew kọ́ wa tí wọ́n fi kọ́ Bíbélì. Wọ́n ṣe so to the extent wípé oníkálukú ní Bíbélì ní èdè rẹ̀. So tá bá ní pé mo fi ara mi fún yín nísìnyí, pé mo fi ara mi tí mo fi ṣe ìṣúra fún yín, màá ní mo fi ara mi rúbọ fún yín. Ẹ rí i pé ohun tí mo pín yẹn, ẹni tó létí èdè yóò ti yé i pé ok, mo fi ara mi sìn fún yín, ní jẹ́ pé mo fi ara mi rú ẹbọ fún yín. So Tọ́pẹ́ Àlàbí sọ pé òun gangan ni ẹbọ, pé òun fi ara òun rú ẹbọ fún Ọlọ́run, wípé àbọ̀rú o, àbọ̀yè o, àbọ̀ ṣíṣẹ kò tiẹ̀ débi tán mú ọ̀rọ̀ yẹn lọ gan, ó sì débi èdè tí wọ́n máa pè.
Wọ́n tún ní igbó ató.
Ẹ àgbà tó ṣàtúnkò dé gbogbo bẹ̀ yẹn, ó lóun lẹ́bọ. Ẹ sà, ẹbọ lẹ́yìn náà fún gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe fún Ọlọ́run nílànà, bóyá mùsùlùmí ni yín, bóyá Kìrìsìtẹ́nì lèmi, gbogbo ẹnikẹ́ni láyé tó bá ti fi ara rẹ̀ jìn fún Ọlọ́run, tó ń sìn, tó ń yìn, tó ń fi ara jìn fún, tó ń ná gbogbo ohun tó ní, ẹbọ lòun náà. So àbọrú gbogbo ènìyàn, àbọyè. Tọ́pẹ́ Àlàbí ò jẹ̀bi, kàn yé twist ọ̀rọ̀ ẹ̀, kàn sì gbé Tọ́pẹ́ Àlàbí sílẹ̀, torí tó bá jẹ́ ìpè rẹ̀ bá dájú, àwọn tó bá takò jẹ̀yà.
Àbí ètò àpèrà rẹ̀ ń kó lóun di ìyá àbíyè.
Kò ó ní àbọrú àbọyè.
Ẹ wá lóun di ìyá àbíyè.
Ẹ tó bá lóun di ìyá àbíyè, ó ń sọ fún yín pé òun ti di ìyá àwọn ìránṣẹ́ Ọlọ́run, akọrin bíi tòun ní tó ń sọ nìyẹn. Ẹni tó sẹ́rí ẹni, this is the true test pé ẹ àsìkò yìí ni true test of ẹ àkọlé. Tó bá yẹ kó níbi tó ti ṣe nǹkan kan sí nípamọ́ nísìn, ayé á ti fọ́.
Àwọn kan tiẹ̀ sọ pé bóyá ó ti níbi tó bóyá ibi tó ti mú wá, ibẹ̀ náà ló lọ́gbọ́ kì ó kì pọ̀n rí wọn. Àwọn kan sọ bẹ́ẹ̀.
Ẹsẹ̀ kò sí Bíbélì pé kò sí ohun tá a bò láyé tá a fi ní hàn. Ó ní ohun tá a ṣe ní kọ̀kọ̀, ó ní orí òrùlé ni wọ́n ti kégbe ẹ̀. Kò sí ohun tó bò láyé, àṣepamọ́ ló wà, àṣegbé òsì. Tí Tọ́pẹ́ bá involve ara ẹ̀ nínú àwọn frivolities yẹn, láìpẹ́ àti láì jìnnà, àṣírí rẹ̀ ó máa ṣe kíni o, àṣírí rẹ̀ máa tú.
Káwọn èèyàn kí wọ́n fi Tọ́pẹ́ Àlàbí
Ẹ fi Tọ́pẹ́ lẹ̀. Tí ìpè rẹ̀ bá dájú, Gamaliel wọ̀nù wọn lórí ọ̀rọ̀ àwọn apostoli gbani. Ó ní Teudasi, Judasi, ó ní gbogbo wọn ló dìde o, 400 tẹ̀lé wọn, 600 tẹ̀lé wọn. Ó ní wọ́n ṣègbè nítorí pé Ọlọ́run pè wọ́n. Ó ní àwọn ilé náà, case wọn ò ní different bájọ́ Ọlọ́run ló pè wọ́n, ẹ̀yin lẹ́ jìyà o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run ò pè wọ́n, bí ìrìn àjò àwọn tìgbà kan ṣe rí, bẹ́ẹ̀ náà ni ìrìn àjò ẹ̀ máa rí. So gbogbo ìdájọ́ ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Kan fi Tọ́pẹ́, ẹni bá fẹ́ kọrin yẹn kó kọ, ẹni tí ó bá fẹ́ kọ kó delete ẹ̀ lórí aago ẹ̀, kẹjẹ ká máa bá ìsìn lọ. Ìgbà tó ní nǹkan bá dé, kálukú agbére gẹ́gẹ́ bí tó ti ṣe.
Bàbá, ẹ fi nọ́mbà yín lẹ̀, ẹ fi nọ́mbà yín lẹ̀.
Ẹ ṣe tá mo ti fi nọ́mbà mi lẹ̀, 08034411756. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ó súre fún yín o, ẹ lẹ́rìí o, ẹ lẹ́rìí o. Ìyà tó jẹ yín ò ní jẹ yín gbé o, òṣì tó ta yín ò ní ta yín gbé o. Gbogbo ń tẹ́ ẹ rí lọ́mọdé yóò di ọ̀rọ̀ ẹ̀rí lágbà o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, a kú àforítì, à á làjá, à bọ̀ sínú ọpẹ́, à bọ̀ sínú ayọ̀. Gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Ẹ̀rí Jésù ṣe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.